Tèmi, this is Solokiz Entertainment. It's Thanksgiving in America. Thanksgiving, Thanksgiving, àfọpẹ́ fọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ tí a bá ń jẹ turkey, tẹ̀ ń jẹ turkey yín, ẹ má gbàgbé, ẹ má lọ jẹ́ kí turkey ayín lẹ́nu. But anyways, Samiriku is in Nigeria. Yankee Night is December 13. December 13 at White House, Nikeja. White House, you don't want to miss it. Tó o bá ti ra Ankara, ò lè jẹ sẹ̀mó. Ankara ẹni sẹ̀mó. Ankara is your pass. If you need connection on how to get Ankara, talk to Kembi Tunes and Mr. Packaging. Àwọn tó ń tà ká. Solokiz is not there. I'm supposed to be there, but plane mi, special plane ni wọ́n tí ì ṣetán ní factory. Plane Solo Keys ni ó dẹ̀ máa ń gbé mi direct. While tẹ̀tí ń jẹ turkey lọ́wọ́, ẹni tó ń jẹ turkey gangan, Àsun ló ń record video yìí, ó lárí Àsun. Ẹni tó ń ṣe àsun jù ní gbogbo Amẹ́ríkà tá a wà ní Chicago wà yìí. Tá a fẹ́ ṣe party, birthday, whatever. Àsun, ẹ sọ nọ́mbà yín fún wọn kó pè yín.
630-677-0051.
Ẹni tó ń ṣe àsun jù ní ẹ. Ìwọ tó bá fẹ́ ṣe birthday, marriage, whatever. Ìwọ tó bá fẹ́ divorce, wọn á máa ṣàsun fún ẹ. Ìwọ tó bá fẹ́ yí ẹ̀yìn òkú padà. One love, one love, one love. See y'all later. Happy Thanksgiving. Solokiz Entertainment.